Má jalè tàbí ẹ má jalè. Tá a bá ní ká lọ sínú ìwé Ibnu Ishaq, ẹ má bínú, mo lè má pè dáadáa, mo lè má mọ̀ ẹ́ pé ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ má bá mi fi ẹ má bá mi tún ṣe lọ́dọ̀ yín. Ìwé Ibnu Ishaq 281. So ìwé fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé Anabi Muhammed sọlá táwọn mùsùlùmí máa ń kan sára sí pé sallallahu alaihi wasallam, ó fi àyè lẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti ṣe kíni, láti jalè. Adẹ̀ríkà nínú ìwé yìí, pàápàá jùlọ ó wà nínú ìwé Sahih Bukhari náà, níbi tí àwọn ọmọ ẹ̀yìn Anabi Muhammed tí wọ́n ti lọ gbé ẹran ẹlẹ́ran tí wọ́n dẹ̀ pa á. Nígbà tí Anabi Muhammed dẹ̀ dé, kò dá wọn lẹ́kun, fúnra rẹ̀ náà ló tún mú ẹran yìí, ló bẹ̀rẹ̀ sí ní pín fún wọn. Ó ní kí wọ́n ta tiná, wọ́n ta tiná, ó tó wá ń kọ́ wọn bí wọ́n ṣe máa ta ọfà fún ìmíì láti máa pa. Wọ́n dẹ̀ pa ẹran yẹn, wọ́n dẹ̀ sè é, wọ́n jẹ́. Ànábì náà dẹ̀ jẹ́ ń bẹ̀. Ó wà nínú ìwé náà, gbàgàdà gbàgàdà ni wọ́n kọ síbẹ̀. So ìyẹn la fi béèrè wípé ṣé ẹni tí ó fi àyè lẹ̀ láti jalè, láti mú ẹrẹ ẹlẹ́rẹ ló yẹ ká tẹ̀lé ni, àbí Jésù tó sọ fún wa nínú ìwé Matthew chapter 5, ó ní ìwọ kò gbọ́dọ̀ lè, ìwọ kò gbọ́dọ̀ jalè? So ṣó ẹni tó là gbọ́dọ̀ jalè ló yẹ ká tẹ̀lé, àbẹ́ni tó fún wa lórí ọ̀fẹ́ láti máa jalè? Ìyẹn dúró bẹ́ẹ̀. Nínú ìwà ànábì àti Jésù, ó là ń gbé wòye síra wọn. Tá a bá ní ká lọ sínú ìwé Ibnu Isaac kan náà, 464 tàbí Alitabari, volume 8, book 24, hadith number 41. Alitabari, volume 8, book 24, hadith number 41. Ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ń bẹ̀ náà, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀ níbi tí ànábì ti pàṣẹ. Àwọn arákùnrin kan wà, wọn ò gba Islam, so wọn ò mọ tí ń jẹ́ Islam rí. Ànábì wá wí pé torí pé wọn ò gba Islam yìí, ó dá declare pé kí wọ́n lọ pa wọ́n. Àdìsí yẹn gbé wípé wọ́n pa ènìyàn 100, ènìyàn 100, láti 1, 2, 3 dórí 100 ni wọ́n bẹ́ orí wọn níbẹ̀. Wọ́n bẹ́ orí wọn níbẹ̀ nítorí pé wọn kò gba Islam. Àwọn èèyàn wá ń gbìyànjú àti defend ara wọn, bí wọ́n ṣe pa wọ́n nìyẹn. Mo wá béèrè wípé ṣé ẹni tí ó pa àwọn ènìyàn 100 nítorí pé wọn kò tẹ̀lé àlá, àwọn ò dẹ̀ gba Islam, ṣó ló yẹ ká tẹ̀lé ni, àbí Jésù tó sọ fún wa wípé ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ẹnikẹ́ni tó bá pa ènìyàn, Bíbélì ni yóò wà nínú ewu ìdájọ́? Èwo ló yẹ ká tẹ̀lé nínú àwọn méjèèjì? Ṣé apààyàn la máa tẹ̀lé ni, àbẹ́ni tí ó ní àgbọ́dọ̀ pa ènìyàn? Ẹ̀ẹ̀kejì nìyẹn, ẹ jẹ́ máa bá mi kọ́lẹ̀. Ẹ̀ẹ̀kẹta ó ní wípé tá a bá lọ sínú ìwé sọ Ìbùkọ́rí, ìwé sọ Ìbùkọ́rí 6161, sọ Ìbùkọ́rí 6161, a tún lè rí nínú sọ Ìbùkọ́rí 72 7263, sọ Ìbùkọ́rí 7263. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn mùsùlùmí sọ wípé wọ́n rà nábì sí gbogbo ayé, wòlíì tí wọ́n rán sí gbogbo ayé pé kó wá gba aráyé là, àti mùsùlùmí àti òṣàbọ àti Kìrìsìtẹ́nì, òun náà ni kó wá gbàlà. Wòlíì tán ni kó wá gba àwọn ènìyàn là kúrò nínú ìgbèkùn, òun náà tún wá fi owó rẹ̀ ra ẹrú, ó dẹ̀ kó àwọn èèyàn lẹ́rú, ó sin ẹrú, ó dẹ̀ tún ta ẹrú. Ẹni tán ni kó wá gba aráyé là, ó ń sin ẹrú, ẹrú wà nínú ilé ẹ̀, ó dẹ̀ tún ta ẹrú. Tẹ ẹ bá dẹ̀ ka Bíbélì láti Genesis dé Revelation, ẹ wọ ẹ jọ, ẹ bá mi wá ibi tí Jésù ni mo pè o, Jésù Kristi ọmọ Mèrí, ibi tó ti fi àyè lẹ̀ láti máa ta ẹrú, tàbí tí Jésù gẹ́gẹ́ bá ta ẹrú rí. Ànábì fi ẹrú, ó ń ta ẹrú, kódà ó tún fi ẹrú fẹ́ yàwó. Nígbà tó rí obìnrin tó fàyìn, ànábì wá rí pé obìnrin yẹn rẹwà, ó wá fún wọn ní ẹrú, ó wá fi gba obìnrin níbẹ̀, ó dẹ̀ fẹ́ níyàwó. Èèwo ló yẹ ká tẹ̀lé nínú ènìyàn tó ń kó èèyàn lẹ́rú àti ẹni tó ṣe kíni, ẹni tó fúnyàn lórí ọ̀fẹ́ ìgbáyé ìrọ̀rùn? Ẹ̀kẹta nìyẹn, ẹjọ́ ẹ bá mi dì mú. So ẹ̀kẹrin, tá a bá lọ sínú ìwé sọ Ìbùkọ́rí, sọ Ìbùkọ́rí 5133, sọ Ìbùkọ́rí 5133, ó tún wà nínú ìwé sọ Ìbùkọ́rí 3895, sọ Ìbùkọ́rí 3895. Ibẹ̀ yẹn ṣe ló máa ń bà mí nínú jẹ́. Anabi Muhammad ó wà ní 54 years of age, 54 years of age, ó dẹ̀ bá ọmọ ọdún 9 sùn. Lónìí nílẹ̀.
Yorùbá, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà lágbàáyé, àwọn èèyàn máa pariwo sugar daddy, sugar daddy, sugar daddy. Àpẹẹrẹ yìí ó wá láti inú ìwé sọ Ìbùkọ́rí 3895. Ibẹ̀ làpẹẹrẹ yẹn ti wá. Ànábì jẹ́ 54 age, ó dẹ̀ bá ọmọ ọdún 9 sùn, ó fira rẹ̀ compare sugar daddy. Ó fi àpẹẹrẹ yẹn lélẹ̀ láti bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ni Bíbélì fi yé wa nínú ìwé First Corinthians chapter 7. Ó jẹ́ kó yé wa pé Jésù sọ wípé bí ẹ kò bá ní orí ọ̀fẹ́ láti dàbí tèmi, torí Jésù ò níyàwó, kò bímọ, kò bá yàn sùn, kò kí sí obìnrin, débi pé yóò wá máa bá ọmọ kékeré sùn. Oníkóníkálukú ní aya tirẹ̀, kí ọkọ ẹ̀kọ́bìnrin náà dẹ̀ ní ọkọ tirẹ̀. Kódà Bíbélì ní ẹ jẹ́ kí àwọn ọmọdé kó wá sí ọ̀dọ̀ mi, nítorí pé kí ni tí wọ́n ní ìjọba Ọlọ́run. Ẹ jẹ́ kí ọmọ kékeré kó wá sí ọ̀dọ̀ mi, torí tí wọ́n ní ìjọba Ọlọ́run. Àmọ́ ó yà mí lẹ́nu nígbà tí mo rí wípé Ànábì Muhammad tóun náà pera rẹ̀ ní aṣíwájú, ó bá ọmọ ọdún 9 sùn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá lọ́mọ ọdún 9, ipò wo lọ́mọ ọdún 9 yẹn máa wà? Báwo náà ṣe máa dàgbà tó? Ọmọ ọdún 9 gan ò tí ì gún mú láyà. Wọ́n bá yé ọmọ yẹn jẹ́. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn, ẹ máa bá mi kọ́lẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún, èyí tó máa ń yà mí lẹ́nu tí mo wò pé dájúdájú ẹni yìí mi ò lè tẹ̀lé. Ìwà láàrin Muhammadu àti Jésù là ń gbéyàwó. Ẹni yìí mi ò lè tẹ̀lé. Ẹlẹ́ẹ̀karùn-ún ni pé tẹ́ bá lọ sínú Al-Qur'an, Quran 33 verse 37, Quran 33 verse 37, ọ̀rọ̀ yìí tún wà nínú Al-Tabari, ó wà nínú Tabari volume 8 book 2 hadith number 3, ó wà níbẹ̀. Ẹ ọmọ ọ̀dọ̀ ànábì, ọmọ ọ̀dọ̀ rẹ̀, adopted son ẹ̀ tó mú sọ́dọ̀, tó tọ́jú láti kékeré títí dàgbà. Arákùnrin yìí wá níyàwó, òun àtìyàwó ẹ̀ wá jà. Ànábì wá wòye pé ìjà tó jà yẹn, instead kí ànábì parí ìjà láàrin ọmọ ọ̀dọ̀ rẹ̀, adopted son ènìyàn, ó dàbí ọmọ bíbí inú ènìyàn tẹ́nìyàn fún lóúnjẹ, instead kó parí ìjà láàrin wọn, ànábì dé gbàyàwó ọmọ yìí tó jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó dé gbàyàwó ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó dé ń bá sùn. Ànábì gba ìyàwó ọmọ ọ̀dọ̀ rẹ̀, ọmọ rẹ̀, ó dẹ̀ ń bá sùn. Àdẹ̀rírù wà bẹ́ẹ̀ lọ́wọ́ Jésù nígbà tí mò ń tú Bíbélì. Ara àwọn nǹkan yìí ni mo fi wòó pé ẹni tó lè bá ìyàwó ọmọ ọ̀dọ̀ rẹ̀ sùn, tó lè mú ìyàwó ọmọ ọ̀dọ̀ rẹ̀, ìyàwó ọmọ ọ̀dọ̀ rẹ̀ tó ń gbé pẹ̀lú ẹ, tó lè sọ díyàwó, irú ènìyàn bẹ́ẹ̀ ẹni bí ni, ẹni burúkú ni, kò yẹ ká tẹ̀lé. Ara àwọn nǹkan yìí ni mo fi sọ wípé ẹni yìí kò ṣeé tẹ̀lé. Ìwà láàrin Jésù àti Muhammad òun náà la ṣe ń gbéyẹ̀wò. Ìyẹn di ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ máa bá mi kọ́lẹ̀. So tá a bá tó tẹ̀síwájú, ọ̀rọ̀ kan tó ń bẹ nínú Al-Qur'an 33 verse 50 to 51, Quran 33 50 51, ọ̀rọ̀ kan bẹ níbẹ̀. Tá a bá lẹ́dẹ̀ lọ́nù wo Sahih Muslim, Sahih Muslim 3411, Sahih Muslim 3411, Sahih Muslim 3411. Ó tún wà nínú ìwé Sahih Bukhari 4788, Sahih Bukhari 4788. Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ibẹ̀ yẹn lẹ́ni máa fi ń pa mí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé Aisha tó jẹ́ ìyàwó ànábì, ó ká ànábì lórí bẹ́ẹ̀dì tiẹ̀ gangan tó ń bá ẹrú rẹ̀ sùn. Ẹrú ọmọ ọ̀dọ̀ Aisha, ànábì dẹ̀ ń bá sùn lórí bẹ́ẹ̀dì. Níbi tí ànábì ti ń bá sùn, ibẹ̀ láìṣà ti dé bá. Aisha wa ká ọmọ rí pé ah, odidi ànábì Ọlọ́run tó ń bá ẹrú mi sùn lórí bẹ́ẹ̀dì mi. So ànábì wa ní Kùránì sọ̀kalẹ̀, ìní Kùránì 33 verse 50 51 yẹn. Ànábì wa ní Kùránì sọ̀kalẹ̀, ó wá ní àlá báàkì òun láti ṣe bẹ́ẹ̀. Ta ló yẹ ká tẹ̀lé nínú ẹni tó bá ọmọ ìyàwó ọmọ ọ̀dọ̀ rẹ̀ sùn, tó bá ẹrú rẹ̀ sùn, tó dẹ̀ tún níyàwó bíi 11? Irú ènìyàn wo lènìyàn bẹ́ẹ̀? Ṣẹ́ni bí ní àbẹ́ni iná? Ìdí nìyẹn tí mo fi sọ wípé ànábì Muhammad kò ṣeé tẹ̀lé nítorí ìwà tó ń wù àti ìṣesí rẹ̀. Ẹ bá mi dì í mú. Ẹlẹ́ẹ̀kẹfà nìyẹn. Ẹlẹ́ẹ̀keje, ẹjọ́ táìmù wo ni táìmù mi? Ìṣẹ́jú mélòó ló kù? Ìṣẹ́jú mélòó ló kù? Ẹjọ́, ìṣẹ́jú mélòó ló kù, Brother Paul?
Ó kù 5 minutes. Ó kù 5 minutes.
Oh, God bless you. Ẹlẹ́ẹ̀keje tí mo fi sọ wípé ànábì Muhammadu ò kì í ṣẹ̀dá tá a lè tẹ̀lé, kódà bó bá wà láyé a gbọ́dọ̀ súnmọ́. Òun náà ni tá a bá lọ sínú Quran 4, Quran chapter 4 verse 24, Quran chapter 4 verse 24.
Ọ̀rọ̀ yìí tó wá wà nínú Sunna Abi Dawud, Sunna Abi Dawud 2155, Sunna Abi Dawud 2155. Ànábì fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láàyè láti rape obìnrin nígbà tí ò síyàwó wọn lọ́dọ̀ wọn. Ó fún wọn láàyè, àwọn obìnrin tó mú lójú ogun, àwọn obìnrin tó kó lógun, ànábì fún wọn láàyè láti rape wọn. Wọ́n dẹ̀ ń wọlé tì wọ́n, wọ́n dẹ̀ ń bá wọn sùn. Ṣé ènìyàn yìí, ṣé òjíṣẹ́ Ọlọ́run ní lóòótọ́ àbí òjíṣẹ́ Sátánì? Tó yẹ ká tẹ̀lé àbí ò yẹ ká tẹ̀lé? Àdẹ̀ríbi tí Jésù tó ti fi àyè lẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti máa rape ènìyàn. Àmọ́ wọ́n rape àwọn obìnrin, àwọn ìyàwó àwọn tó ti pa ọkọ wọn sójú ogun, wọ́n rape wọn. Ìyẹn ẹlẹ́ẹ̀keje. Ẹlẹ́ẹ̀kẹjọ tó máa ń yà mí lẹ́nu, tó jẹ́ wípé mo fi wòye pé ẹni yìí, ẹni burúkú ni, kò yẹ ká tẹ̀lé. Gbogbo ẹ̀dá tó bá wà láyé, tẹ́ ẹ bá ti ríbi tí ọkùnrin àtọkùnrin ti ń bára wọn sùn, ìṣẹ̀lẹ̀ yìí, Ànábì Muhammad ló fi foundation lélẹ̀. Ọ̀rọ̀ yẹn ló wà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó wà nínú Alitabari, ó wà nínú Tabari 2658, Tabari 2658, níbi tí ìkan nínú àwọn sàábì ànábì ó jẹ́rìí sí pé ojú òun báyìí, òun lajúlẹ̀ báyìí nígbà tí ànábì Muhammadu tó mú nǹkan ọmọkùnrin Hussein, ó gbé sẹ́nu, ó dẹ̀ mú bíi pọ́ngilá. Ànábì Muhammadu tẹ́ ẹ pè lójíṣẹ́ Ọlọ́run, ó wá mú nǹkan ọmọkùnrin Hussein, ó gbé sẹ́nu, ó dẹ̀ mú bíi pọ́ngilá. Ànábì mú nǹkan ọmọkùnrin, ó gbé sẹ́nu, ó mú bíi pọ́ngilá. Dájúdájú ẹni yìí, àwọn nǹkan tó wá fi hàn wá láyé ó yàtọ̀ sí àwọn nǹkan táwọn wòlíì síwájú ti fi hàn wá. Irú ènìyàn bẹ́ẹ̀, kí ló yẹ ká pè é? Ṣé ẹni Ọlọ́run ni àbẹ́ni ibi? Èyí tèmi sọ fún wípé kò lè jẹ́ ẹni Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ọlọ́run ò pé Ọlọ́run rán níṣẹ́. Jésù ló yẹ ká tẹ̀lé, kì í ṣẹni tó ń mú nǹkan ọmọkùnrin, abẹ́ ọmọkùnrin, ó gbé sẹ́nu, ó dẹ̀ mú. 2 minutes. Ọ̀rọ̀ yìí, mo tún ṣàwárí mi nínú Tàbárí kan náà, mo tún ṣàwárí mi níbẹ̀, níbi tí ànábì àti àwọn sàábíẹ̀, ìkan nínú àwọn sàábíẹ̀, wọ́n wọlé, wọ́n jọ wà papọ̀, wọ́n dẹ̀ wọ́n ṣe kíni, wọ́n ń dì mọ́ra wọn. Ànábì tún fi ọwọ́ kan nǹkan ọmọkùnrin rẹ̀, ìyẹn náà kìí ṣe ànábì lọ́rùn. So irú ènìyàn wo ni ànábì? Eléyìí tó wá ṣe pabamba níbẹ̀ ni wípé ànábì Muhammadu gangan ò ní salvation, òun gangan ò ní salvation. Okay, according to the book of Al-Quran 46 verse 9, àwọn ọmọ ẹ̀yìn ànábì wọ́n bi léèrè wípé, òjíṣẹ́, kí la máa ní ní ìgbẹ̀yìn? Ànábì wa sọ fún wọn, ànábì sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wípé èmi ò mọ ibi tí mò ń lọ o, mi ò mọ tó máa ṣe fún mi lọ́jọ́ àlùgbèǹde àlùkìyámọ̀, mi ò mọ̀ bóyá màá wọ náà tàbí màá wọ ìjọba ọ̀run. So ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, mi ò mọ tó máa ṣẹlẹ̀ sẹ́yìn náà. Ọ̀rọ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀ nínú ìwé Sunna Abi Dawud 47:18, níbi tí ànábì ti sọ fún ọmọkùnrin kan pé bàbá òun Muhammadu àti ìwọ ọmọkùnrin, ó ní bàbá òun bẹ nínú náà, ìyá tó Muhammadu gan bẹ nínú náà, bàbá Muhammadu wà nínú náà, ìyá Muhammadu wà nínú náà. Àwọn tó wá ń tẹ̀lé, ó ní kò sí ẹ̀rí àrídájú pé àwọn náà ò ní wọná. Jésù dẹ̀ sọ fún mi nínú ìwé John chapter 14, Jésù sọ pé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kó dàrú, ẹ gba Olúwa gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ní ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Èmi lọ láti lọ pèsè àyè sílẹ̀, bí èmi bá sì lọ, èmi á tún padà wá láti wá mú yín, pé níbi tí mo bá wà, èmi Jésù, kí ẹ̀yin kó lè wà níbẹ̀ pẹ̀lú. Tàwa ló yẹ ká tẹ̀lé? Tí alẹ́ ní iyè, tí alẹ́ ní iná, ta ló tọ́ láti tẹ̀lé? So màá wá fẹ́ kí bàbá mi, brọ́dà mi, Ustaz Jamiu, màá fẹ́ kán fi hàn mí ọ̀nà tí Muhammadu tó fi wá dáa ju Jésù lọ, torí mo ní kó dá pé táìmù mi ti pé. Ọ̀nà tí Muhammadu fi dáa ju Jésù lọ. Kó dá pé táìmù mi ti pé. Ọ̀nà tí Muhammadu fi dáa ju Jésù lọ tó fi yẹ láti tẹ̀lé lé ẹjọ́ sà, afẹ́kẹ́ tẹ̀ mọ́lẹ̀ rẹ̀ fáyé. Thank you.
All right. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Thanks for keeping the time. So Daddy Ustaz Jamiu, so your time now, sir.
Now,
15 minutes. All right.
Yeah. Ẹ ṣeun, a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Yeah, adúgbò fún Ọlọ́run. Mo kí alàgbà Michael. Ṣe rí kinní kan tí mo try to avoid, ó dẹ̀ ṣẹlẹ̀.
Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ yé máa bú àná tí wọ́n bá lọ́ọ́ mi ní dúró ń bì. Torí pé mo kàn rí pé ìṣesí yín nìyẹn ni mo ṣe dákẹ́ tí ó yẹ kí n ti stop wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ wọn sọ bẹ́ẹ̀. Tẹ́ bá ń ṣe debate, evidence yín lè máa mú wa, ẹni láti bú anybody. Èmi ò ní bó bá sọ mi ní bú Jésù rárá, pé mi ní bú Jésù torí kò ń ṣèṣe sí tiwa. Ànábì ò kọ́ wa bẹ́ẹ̀ sọlá sálám. Ọlọ́run dẹ̀ kìlọ̀ fún wa inú Quran chapter 6 verse 112. Ọlọ́run láà gbọ́dọ̀ sí, a gbọ́dọ̀ bú.
Ó dáa pé network ibi tẹ́ wà yóò dáa sà, so ẹ fix network yín sà. Àkọ́kọ́ náà, ààbò ànábì.
Mo ti stop
Ohun tó wà nínú ìwé ni mò ń sọ jáde.
No, ẹ jọ̀ọ́ prophet, ok, wọ́n ti padà dé.
Ẹnìkan ló pè wọlé yàgò.
Tó bá ti, alright.
Ẹnìkan pè wọlé.
Ẹ lè fi time yín tẹ́ bá lọ tẹ́mi, ẹ lè fi response ẹni tí bá sọ, ẹ má response. So yeah, mo ti pause time yín, mo fẹ́ start ẹ̀ padà báyìí.
Ẹnìkan ló pè wọlé. Ok.
Alright, sir.
Yà gẹ́gẹ́ bí ọ̀sìn mọ̀ bá bọ̀, mo ní adúgbò fọlọ́, mo ní brọ́dà mi ṣe nǹkan lẹ́ẹ̀kan tèmi ò dẹ̀ like. Àwọn ò kí ń búyàn, kódà kárí ohun tí ò dá ń pa ń tọ̀ wọn àníbù à ń sọ pé àyàn burúkú ń yọ ọ̀hún irọ́ o. Kùránì jẹ́ kó yé wa.
Mo ní fídíò time yóò tí start sà, wọ́n máa restart time yín. Mo ní fídíò yín tẹ́ ẹ sọ wípé ọmọ ìbànújẹ́ ni Jésù sà, ó wà ń bìbà.
Irọ́ nǹkan kan pa ẹni, èmi kọ́ mo kọ́ nígbà tó jagun mọ́ màmá ẹ̀ ni. Ẹ má ti jà sọ̀rọ̀, ẹ má jẹ ẹ yìí pọ́ọ̀sì yẹn, pọ́ọ̀sì yẹn, ẹ jẹ́ yanjú tèmi náà.
Kò sí nínú ìwé yẹn.
Ẹ jẹ́ kí táìmù mi bẹ̀rẹ̀, má wọ̀, ẹ má fi yẹn lẹ̀. Tí bá fẹ́ ṣe ìbátọ̀, ẹ máa yanjú yẹn. Now nǹkan.
Prophet, anything tẹ́ bá fẹ́ respond, ẹ jẹ́ kó di time tọ̀dọ̀ yín, ẹ jọ̀ọ́, anything tí ẹ kàn máa jot it down.
Now, topic wa ni pé ta ló yẹ ká tẹ̀lé láàrin Jésù àti àná Muhammad sallallahu alaihi wa sallam. Aláwọ̀kọ́ ni pé àná Muhammad sallallahu alaihi wa sallam nínú Quran chapter 34 verse 28, Ọlọ́run ní arán ẹ sí gbogbo àgbáńlá ayé láti jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo èèyàn. Bákan náà, Quran chapter 21 verse.